Ṣe ọba Àwó, kábíyèsí bàbá, ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ́ẹ̀lẹ̀. Abájọ tẹ́ ẹ fi lọ fòfìrì tẹ́ ẹ lọ rèé fẹ́ Fúlàní. Ṣé ẹ lérò pé ọba Sókótó, ìmáàmù Sókótó, àáfàá Sókótó, wọ́n lè wá pàṣẹ fún yín ní ilẹ̀ Yorùbá yẹn, nílùú wo yín yẹn lásán, kí gbogbo òwò tẹ̀lé ni? Kò lè bọ́ sí i. Kí lẹ̀ ń fi ọmú bí ọká yìí? Ẹ ń fi nǹkan kí nǹkan ọmú. Ọba tẹ́ ẹ jẹ, ẹ̀yin fúnra ara yín lẹ gbó ṣàdílé yín tẹ́ ẹ dànù.
Àkún ọmọ pọ́rọ̀ tán ní lọ́la.
Dànù ẹ fi tan ayé ni.
Ṣé pọ́n parọ́ ni?
Kábíyèsí Ìwó, Abdulrasaki bí Abdulrasidi sì lẹ́ ń jẹ́ ni.
Confusion.
Ṣé ẹni tó tọrọ bá délé, ẹjẹ́ abára wa sọ èyí ò sínú àrífín o. Torí ẹ ti fẹ́ da, ẹ fẹ́ da lúrú pọ̀ mọ́ sápà.
Wọ́n fẹ́ dalẹ̀ Yorùbá rú ni.
Ẹ fẹ́ jẹ múfú, ẹ fẹ́ fìyàn jẹ múfú tí ìwọ ẹ̀yin invite àwọn Turkish, ẹ̀yin invite àwọn Pakistan.
Àbí?
Ńgbà tí ọba Sokoto fi wá síbàdàn, ǹjẹ́ ẹ lọ bẹ̀ tó jẹ́ pé lórí mùsùlùmí nílẹ̀ Haúsá wọ́n fi jo lórí ni gẹ́gẹ́ bí bàbá
Wọ́n kàn wá pẹ̀lú. Káwa jẹ́ ọmọ Sokoto ni.
Bàbá wa Muyideen Ajadi Bello tó yẹ pé bó bá ṣẹlẹ̀ lónìí, á fi jo lórí wa nílẹ̀ Yorùbá. Àwọn tí ẹ ní àwọn tí ń jo lórí lọ kó tó di pé kinní, ṣùgbọ́n rọ́bìtà tẹ́ ń dù, tẹ́ fẹ́ dù mọ́rán márìkàsí lọ́wọ́ yẹn kò lè kàn yín.
Gbogbo ìyẹn ò ká àwọn ọjà rẹ̀. Mo kíwa kíwa, mo kíwa kíwa jàre. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò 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 wé. Ẹ àfìgbà tọ́ba Olúwo tẹ́ padà lọ forí adé ṣe kínní tá à ń wí yìí nílọrin. Àbí kò ń ṣe the same ọba Abdulrasheed Telu one, ọba Olúwo? Bàbá sọ ọ́, wọ́n dẹ́gbà o. Àbá sọ ọ́, wọ́n dẹ́gbà o. Afẹ́niyàn, afẹ́niyàn, afẹ́niyàn jẹ́lẹ̀ mọ́mù kó tún wádùú sẹ́ríkì. Àbá sọ ọ́, ẹ̀ẹ́dẹ́gbà o. Bàbá Olúwo, we no want you, we want you. Àwọn ọ̀nà yín ipe ibi tẹ́ ń bọ́rọ̀ ẹ̀sìn tẹ́ mú gbogbo ẹ̀ jẹjẹjẹ, irọ́ ṣe é fẹ́ tí ara yín gbọ́, irọ́ náà bá ń bè àṣẹ ẹ̀sìn ẹ̀rẹ́ anybody manipulate. Yéé! Ah God, ayi ó lẹ́tìkẹ́. Kábíyèsí Olúwo Tẹlúwọ̀n, ṣé ẹ ríra yín báyìí sìn? Ṣé ẹ ríra yín bí àwọn ọ̀pọ̀lọ́ ṣe ń ṣẹ́gìrì sí yín lára? Àti jù wálẹ̀ bá a lọ, àìtó lẹ̀ bá a bọ̀. A bá sọ̀rọ̀ jù báyìí, wọ́n á níṣe là ń bu yín. Èyí tán dẹ̀ ń sọ yìí báyìí, wọ́n àwọn ò bu yín o, àwa làwa ń bu yín. Dára ni dára ló máa ń bọ́ba. Èyí tán sọ sí yín báyìí wà lẹ́ẹ̀kọ́ ṣe é bu, wọ́n ń kì yín lórí kì í lè dádì àti mọ́mì yín ni. Tẹ́lú wọn. Kábíyèsí o, àfìgbà tẹ forí adé wa tẹ lọ fi gba ínsọ́ọ̀tì wálé láti Ìlọrin. Àwọn mùsùlùmí tẹ́ ń campaign, tẹ́ ń campaign, tẹ́ ń preach kiri, tẹ́ torí ẹ̀ tẹ́ ń bẹnu àtẹ́lu gbogbo àwọn nǹkan àdáyébá ilẹ̀ Yorùbá, òun kọ́ ló ń padà wá fi yín ṣẹ̀sìn ìbáyìí. Ibo lójú ẹ wà, God of now now? Ayé àtijọ́ wàá máa gbọ́ mò ń bọ̀ wọ Ọlọ́run kò dé lógún ọdún. Hee o, ayé ìsìn millennium láwa náà. God of now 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 ní ẹnu ìgbàwo sígbàwo. Àwa ti mọ̀ wípé ẹ máa jẹgba wálé, ẹ máa forí kómi wálé sáàfin padà. Nígbà tẹ́ ti lọ ń gbé àwọn Tẹ̀lúwọ̀n àti mọ́fítì, àfìgbà tẹ́ ṣe ẹ̀sìn àwòrò. Kábíyèsí o, àwọn lè fẹ́ jẹ mọ́fítì. Mo Mo ń bọ̀ ibẹ̀, ibi tí mo lọ gangan kọ́ leléyìí o. Àṣírí yín padà tún plan yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ibi tí mo ń lọ nìyẹn, a sì máa débẹ̀, ṣùgbọ́n eléyìí ara ẹ̀ náà ni. Lolúwa múra kankankan. Ìgbà tó pẹ́ títí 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 kò yé wọn nǹkan tó fẹ́ ṣe láti confuse àwọn èèyàn. Olúwo bá tún wọ́n tún initiate ọdún Olódùmarè. Mo ní họ̀ọ́ họ̀ọ́, ṣé lórí káwọn èèyàn ṣàjẹ́ mùsùlùmí náà lọ́dún Olódùmarè? Ẹ kúkú di Kìrìsìtẹ́nì kájọ má ṣèbàjẹ́ ṣe ń ṣe Christ ajẹ́ gbogbo wa jẹ́ ṣe Christmas náà ni bẹ́ẹ̀dẹ̀ Jésù, ọdún Olódùmarè. Bàbá ń ṣọdún bàbá lóhun gángan lóríṣà o. Ṣóríṣà máa ń ṣẹ̀sìn ṣá, ìmọ̀ mò ń béèrè ni. Bàbá tẹ́lú wọn èyí lẹ́tìkẹ́ ẹ rí pé mi bá yín play ẹ̀ dáadáa torí gbogbo àwọn ilé ìtàn lẹ́ẹ̀ lọ forí jálẹ̀ agbọ́n bẹ́ẹ̀ báyìí kò padà kan àwa. Ṣùgbọ́n dé ìdí tẹ́ ẹ ṣe ń deceive àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Ọ̀ṣun State, àwọn ọmọ Ìwó precisely lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ kẹ́yìn wọn sí ìṣẹ̀ṣe, nǹkan tá a fi tẹ́ ilẹ̀ Yorùbá dó torí ẹ̀sìn àjèjì tẹ́ ẹ gbà lọ́sàn-án gangan, torí àtijẹ́ yín, torí nǹkan tẹ́ ń benefit ń bẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní mú ayé ẹ̀yin tẹ́ jẹ́ olórí, tẹ́ jẹ́ ọba tó yẹ kẹ́ ẹ máa gbé nǹkan ga. Àwọn nǹkan lótìtọ́ ní ayé ìgbà yẹn, àwọn nǹkan kan wà nígbà tó jú dúdú tí wọ́n ṣe ta rí pé sì níbi tá a bá dé kò yẹ ká máa ṣe yẹn. Àyọkúrò ni. Àwọn nǹkan wà tán máa minus, àwọn nǹkan wà tán máa plus, tán máa add mọ́ tí ò sí bẹ́ẹ̀, tán máa add mọ́ tá jẹ́ positive thing. Nǹkan tó yẹ kí a wá bá ṣe máa ṣe nìyẹn, but not that ẹ wá máa mú gbogbo nǹkan tó gbé tó ń pè nílẹ̀ Yorùbá. Ṣé Kìrìsìtẹ́nì náà fi ta ilẹ̀ Yorùbá dó? Mo bí yín ni o, ẹ bá mi kọ síbi comment section, kò dìjà náà. Gbogbo nǹkan lẹ máa ń bínú sí ẹ̀yin tèmi. Ìbéèrè ṣé ìbéèrè fàjà kó fàjà kó padà fàjà. Ṣé Jésù, Kìrìsìtẹ́nì, bíṣọ̀pù àwọn náà wá fi tẹ ilẹ̀ Yorùbá dó? Ṣé mùsùlùmí Allah ni wọ́n fi tẹ ilẹ̀ Yorùbá dó? Ṣebí ẹ̀sìn méjèèjì létà lọ́sàn-án gangan náà padà gbé wá. Ṣebí àwọn nǹkan tán fi tẹ̀lẹ̀ Yorùbá dó, ẹ̀yin wá gba ẹ̀sìn, ẹ wá gbà mọ́ nǹkan míì, ẹ wá ń tàpá sọ́run yín. Ẹ wá ní nǹkan tán fi tẹ ilẹ̀ bàbá yín dó, tẹ bá jọmọ bẹ̀ ipe nǹkan tó fi ṣẹ̀ṣẹ̀dá ilẹ̀ Yorùbá o, wọ́n ní láti eradicate ẹ o, nǹkan ọ̀bùn ni o, nǹkan kinní kan ni o, ẹ gbúdọ̀ ṣe mọ́ o, ẹ̀sìn mùsùlùmí ni o. Lẹ bá di preacher ọ̀sán gangan, àṣé ọgbọ́n àti fi ṣíbí kó wa lómi ọbẹ̀ jẹ́ ni.
Tí ọba wa Abdulrasheed gan gbé ni kó tó lè di pé wọ́n fẹ́ láwọn fẹ́ di dòngárì mùsùlùmí, níbo bó wọ́n ti ṣe é? Ṣé wọ́n gba emir kúrò lọ́wọ́ emir lọ́rin ni? Ṣé wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ emir lọ́rin ni? Kí lẹ̀ ń sọ yìí? Kò sí ìlú tó lè farabalẹ̀ nínú Ọ̀ṣun yẹn tí ó gbà fún ọba wa Abdulrasheed wípé kó kírun fóun kó taari ìmáàmù sọnù láyé. Kò lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ ní Ìwó yín, ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ níbòmíì nínú Ọ̀ṣun State. Wọ́n yìí sọ́bọ̀ Ọ̀ṣun State, gbogbo Ọ̀ṣun State wọ́n yìí ṣe é. Oníkálukú ní báńdìrì tiẹ̀, bó ní káfọba tiwa lọ́yàn sí.
Non bandit bandit.
Ètò sì tó jẹ́ mùsùlùmí lòun náà. Níbo ni káfọba àlòbù sí náà wà ń bẹ̀? Níbo ni káfọba Ìrágbìjí sí? Níbo ni káfọba Ẹdẹ sí? Níbo ni káfọ àwọn àfa jàǹkànjàǹkàn tán wà ń bẹ̀ sí?
Ọba jọba lọ.
Ó yá, ẹ wá ṣe dìbéètì kẹ́ ẹ tó mọ bẹ́ẹ̀ fẹ́ jẹ nǹkan kan, bẹ́ẹ̀ jẹ nǹkan kan.
Ṣé ẹ gbọ́ bàbá tẹlú wọn? Wọ́n ní gbogbo àṣẹ yín kò kọjá Ìwó. Wọ́n ní kò dé Lóbù, kò dé Fẹ̀. Jọ̀ọ́ jàre, Ìwó olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọrẹ, Ìwó tí kò ní lẹ́kùn, tí kò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ báyìí ni wọ́n fi ń délé tiwọn. Ìwó wò kó tó wọ̀ èèbà. Ìwó wò kó tó wọ̀. Kábíyèsí Olúwo, wọ́n ní kẹ́ yé ṣe gìrìgìrì mọ́, kẹ́ yé ṣe gàràgàrà mọ́. Ṣé rí wípé ẹ máa halẹ̀ mọ́ gbogbo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá?
Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń tẹnu àbùkù, tẹ máa ń wájà, gbogbo ẹ̀ la rí, tẹ máa máa ta sáwọn kábíyèsí mi ní dárúkọ àwọn kábíyèsí yẹn. Ṣùgbọ́n ká lè mọ̀ wípé Yorùbá a kàn máa ń condemn ara wa ni. Tó bá gbé àwọn ọmọ Yorùbá sí ẹgbẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ another tribe, bàbá ni wá, a sì ń lámùmọ́ra o, alámùmọ́ra débi wípé alámùmọ́ra bọ́ sí dídìrín. Ẹ wo iye ọdún tí bàbá Olúwo tó ti ń gun orí àwọn ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí ńlẹ̀ Yorùbá gàràgàrà, tó ti ń sòkò ọ̀rọ̀ sóríṣiríṣi. Èyí ẹlẹ́fẹ́ jẹ dangora àbí dòǹgóra àbí àmẹ́lẹ̀ tán lẹ́fẹ́ jẹ báyìí lórí ọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹ̀sìn yín lẹ fi ń hanra yín léèmọ̀, tẹ́ fi ń gbógun ti Yorùbá nation, tẹ́ fi ń gbógun ti Yorùbá land, tẹ́ fi ń gbógun ti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn náà ti wá fi ń gbógun tì wọ́n, ti wá kọjú èsì ẹ̀wà náà. Ó dẹ̀ pa àwọn ò ní lè sùn mọ́ níbi tọ́rọ̀ ẹ̀ ń lọ. Àbó òrì ni bí mo iye mi nìkan mo dẹ̀ ń notice ṣá. Ẹ̀sìn ń lẹ padà wá lọ tẹ́ fẹ́ lọ tẹ́ lọ ṣẹ̀sìn wá nílọrin, ìlú tó súnmọ́ lọ rárá, ìlú tó súnmọ́ lìjọ́ náà tó jìnnà síná. Ẹ padà, wọn ti ẹ̀ lè tọlọréètì yín. Ilẹ̀ Yorùbá tẹ̀yìn ń condemn ipa wa ń ṣẹbọ, àwa ń ṣẹbọ òrìṣà, àwa tiẹ̀ sì faradà yín. Ìlú tó wá súnmọ́ àlùjọ́ náà tó jẹ́ wípé ní gbogbo Nàìjíríà báyìí, tó bá ti àwọn nọ́dẹ́nà báyìí, wọ́n máa ríra wọn bẹ́ẹ̀ nípa àwọn náà súnmọ́ àlùjọ́ náà jù. Àwọn ń kírun, àwọn ṣe wọn. Ibi tó wá wọ̀sì sí gan ni wípé wọ́n tiẹ̀ wá gba àwọn mùsùlùmí tọ̀dọ̀ wa gan náà, torí tẹ bá nírọ́ ni iye Haúsá àbí Fúlàní wo lẹ rí tán ti ń kírun tán wá ní pé kí Yorùbá kó wá líìdì wọn nínú ìrun? Láéláé, wọn ò wẹ́kọ́. Infidel náà jọ ń pe gbogbo wa, gbogbo wa ní infidel. Ó gbọ́ ni tí ikọ̀ bọ́ síta tó nítorí ìyàwó president Mrs Tinubu, ó nítorí kò ń ṣe mùsùlùmí pé infidel ni, ó yẹ kán lọ páyín wọn ni. Ó ẹ̀sìn yẹn lẹ́yìn wá fi ń gbógun ti ilẹ̀ Yorùbá, tẹ́ ń condemn gbogbo nǹkan ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà wo ibi tẹ́ ẹ bára yín báyìí. Mo mọ̀ pé ẹ expect eléyìí. Ó bá já wa la ṣe fún yín báyìí, wọ́n á ní àṣẹ là ń bú yín o. Àwọn tí nígbà tẹ́yìn ń ṣe, tẹ́ ń condemn nǹkan Yorùbá àti ilẹ̀ Yorùbá, tẹ́ ń bà gbogbo nǹkan ìṣẹ̀ṣe, tẹ́ ń bà jẹ́, táwa ń sọ fún yín pé ó máa lẹ́yìn, yóò máa lẹ́yìn tẹ̀lú wọn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn ẹ àjàǹtí ele. Ṣe rí àwọn ìyá kẹsẹ̀tì, wọ́n wà lára àwọn tó ń bú wa fún yín, tínú yín dùn ṣùkù náà máa ṣẹnu ṣọṣọrọ síwájú bí aràn tó fẹ́ méje pé ẹ ń sọ̀rọ̀ ságbàlagbà, wọ́n ń bọ̀ bá wọ́n rórí adéfín. Ẹ jọ, kí làwọn wá ṣe yìí? Mi ì tí ì dé, mú un bọ̀.
Àwọn ọmọlé ẹ fẹ́ lé wọn síta ni. Kódà bá a tiẹ̀ kọ́lé sílùú ọkọ wa, alẹ́ bá àti wá ìlú bàbá wa. Ẹ̀yin iná lẹ̀ ń dà wá láàmú, kẹ́ ẹ wá máa pàṣẹ fáwọn ará oko. Ẹ lè máa sọ̀sọ́kúsọ sáwọn ọba abúlé yín pátápátá ní wò. Ẹ má dán wò, ẹ má dán wò.
Jẹ́ ń gbọ́.
Kábíyèsí Ọ̀jájá gangan bẹ́ẹ̀ ṣe rí yẹn, kòkó tí mú fún tí ìrágbì nílé Ifẹ̀ yẹn, kòkó kéré. Àwọn náà ò ní mú fún tí tiwọn. Ọ̀yọ́ ni mo wí, bó ṣe kéré tó wọn á ní mú fún tí tiwa, á sì bá yín tẹsẹ̀ bọ̀.
Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Mufti?
Ẹ wá mú ọ̀rọ̀ yìí kírun Saheed Shittu ní kó máa gbé yín ga. Àṣẹ tí ẹ̀já máa ń pa àáfàá nìyí. Ṣé gbogbo gàlégàlé tẹ́ ẹ̀ ṣe fáwọn Yorùbá nation, sọ ẹ fẹ́ gbé ọ lé Sókótó lọ́wọ́ ni? Wàláyé, èmi àtàwùsá ò ní jà, èmi àti Fúlàní náà ò ní jà. Bẹ́ẹ̀ purọ́ mọ́ wọn, màá já yín. Táwọn náà bá sì purọ́ mọ́ yín, á já wọn, torí wọn ò lè gbà kán gbé èèyàn wọn, kán gbé Yorùbá lórí èèyàn wọn, wọn ò lè gbà láyéláyé.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ẹ ti fetí ara yín gbọ́? Ẹ jẹ́ ká máa rárá fi balẹ̀. Ní ìgbà tí Olúwo ń ti mọ́fítì síta, tó fi ń ní ilẹ̀ Yorùbá lára, tó fi ń gbógun ti Yorùbá nation, ẹ ti gbàgbé ní last year tájọ mú nǹkan lẹ̀? Ṣé ti gbàgbé bí mọ́fítì Umra Imran àbí kíná Dáúdá Imran mọ́fítì Ìwó? Ṣé ti rí gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí kò bá kùn gbé tí ọmọ àlè máa ń sọ sí ìran oníran, Torí tó bá jọmọ ọkọ ni, á rántí orírun ẹ̀, kò ní tàpá sọ́run ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tàpá sọ́run ẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ máa ń bá wọn ni. Ṣe bẹ́ẹ̀ ṣe tẹ lọ ṣe níta báyìí, ṣe bẹ́ẹ̀ padà forí jóná nísìnyí, ẹ gbóòórùn ara yín. Ṣe bọ́rọ̀ yẹn lẹ́ ń fetí ara yín gbọ́ nísìnyí. Ìyá tó ń sọ̀rọ̀ yìí, ìyá yìí ò wà òkè, wọ́n need medication. Àbòsí ti bà tiwọn jẹ́. Ní ìgbà tí Mufti lọ́dún náà lọ́hùn, tí Mufti ń gbógun ti Yorùbá Nation Movement, tó ń condemn ẹ pé Yorùbá Nation Movement wo igbá kan àwo kan nǹkan kan ẹlẹ́bọ ẹbọ náà ṣe ń bẹ̀, àwọn mùsùlùmí ò ní dá sí i, a ní láti gbẹ́bọ kàǹkà wá bá wọn ni, a ní láti wá ṣe, kò sí nǹkan tí ò wí tán. Àwọn ìyá yìí wà lára àwọn tó ń ṣe kíni, tí wọ́n support wọn against wa ń gbà yẹn. Nígbà tó wá dọ́dọ̀ tó wá ṣe fáwọn náà nísìn, ṣe ti wá gbóòótọ́ ọ̀rọ̀, ṣe ti wá rí wípé gbogbo bá ṣe dá wọn lóò nígbà yẹn, tẹ́ ẹ máa rò ẹ ìjà ni ẹ kinní kan ni ó ń ṣe, ti wá rí wípé àpadà jàjà ẹbí, because somebody like me mọ̀ wípé gbogbo nǹkan tí Mufti Ìwó ń ṣe, iṣẹ́ ọwọ́ Olúwo ni. O ọ̀rọ̀ náà lẹ ti wá gbọ́ ìbáyìí, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Àwọn onílẹ̀ ti gbèjà ara wọn. Olúwo ẹ̀gbọ́n ni wọ́n ní ẹ̀ ń parọ́ fún wọn, ẹ̀ ń díbọ́n fún wọn. So ẹ̀yin lẹ́kan ìrò láàrin ara yín pé irọ́ ni ẹ rò wípé gbogbo irọ́ tẹ̀ ń pa yẹn, ipò mú everybody kó padà mú wọn, wọ́n ti sòótọ́ síta. Wọ́n ní ẹ sọ wípé kò sórí ìṣàpẹ́ dáná sun gbogbo òrìṣà, kó òrìṣà dànù. Wọ́n ní irọ́ lẹ pa, ẹ̀ kó òrìṣà dànù, ẹ kó pamọ́. Àṣírí tú, ẹ wá lọ 36. Tèlú o, tèlú wọn, àṣírí padà tú, tèlú wọn. So ẹ kó nǹkan ìṣẹ̀ṣe wa dànù, ẹ wá ń jánu. Ókè, ọ̀rọ̀ yẹn ti yé wa. Nítorí àwọn Saudi tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, òun lẹ ṣe ń ṣe gbogbo yẹn. Àwọn ní máa yé mága ni àwọn, mága làwọn Olúwo, àwọn ti Canada. Ẹ hàn pé Ìwó tẹlú wọn, ọmọ Canada ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ mọ wọ̀sọ́pẹ̀ nígboro ayé. Kíní yẹn ń tán lára, ń tán lára. Iṣẹ́ yẹn náà ṣe débẹ̀ yẹn, idán yẹn náà ró síbẹ̀, idán gangan, idán gangan, ẹ̀yin gangan ni idán, idán tó ju dán lọ, idán tó ju dán lọ. Tẹ̀lú wọn, àwọn ní máa yé, àwọn ní wọn gbọ́n. Nàìjíríà là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ Yorùbá là ń sọ, ilẹ̀ Yorùbá náà pé bí kí ló ń ṣe yín. Tẹ̀lú ṣé nítorí àtijẹ látọ̀dọ̀ wọn yẹn, ẹ tiẹ̀ ṣe títí títí tí ẹ lọ mú yàwó ń bẹ̀. Ẹ ti gbọ́, wọ́n ti rán yín sílé torí ẹ lọ fẹ́ wọn láya, nítorí àtijẹ àtimu iná ni connection lẹ wá débẹ̀. Nǹkan kan dẹ̀ wà tí mo tún wá notice, ẹ̀yin èèyàn mi, mo ti sọ́nu fídíò kan, màá tún repeat ẹ̀. Ẹ notice pé gbogbo ibi tó bá ti ń pe meeting ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá táwọn lọ́balọ́ba wà ń bẹ̀, ṣé ẹ máa ń rí Tẹ̀lú ń bẹ̀? Láéláé ẹ̀ lè rí. Ṣùgbọ́n tí àwọn nọ́dánà bá kóra wọn jọ, àwọn emir gbogbo wọn tó bá jókòó tó ń fẹ́ ṣe meeting wọn, tó ń ṣe one thing one thing, ẹ máa rí Tẹ̀lú láàrin wọn. Ẹ̀yin ọba tó kù nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà Ìwó, kílẹ̀ ń wò ó? Tẹ̀lú wo wà proud of ọba tẹ́ ẹ fi jẹ, kò kì í bá àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe, kò sí níbi ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ẹ̀sìn ló ń ṣe nílẹ̀ Yorùbá. Táwọn nọ́dẹ́nà bá dẹ̀ ń ṣe nǹkan wọn, ó dẹ̀ máa lọ jókòó sáàárín wọn. Ẹ ṣe kúkú gbé lọ, ẹ̀rọ lóye kó lọ jẹ́ emir bẹ́ẹ̀. Ebo ti fẹ́ wọn láya jàre. Bàbá mi kábíyèsí Tẹ̀lú, ẹ sọ fún ń lọ yín jàre, ẹni kó fún yín ní oyè emir ní village kan. Village pọ̀, bó jẹ́ bí gágá mẹ́ta, bí gágá mẹ́rin, wọ́n bá ṣáà ti fido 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 fido, you know, ó ti já emir náà ti dé nìyẹn. Ẹ lọ jẹ emir síbẹ̀ yẹn. Ọba Olúwo ò fi tì yín mọ́. Ọlọ́run, ibẹ̀ yẹn campaign yín tiẹ̀ máa dáa. Ẹ campaign gan o, ẹ preach da. In fact, ẹ ọ máa kọ́ mosque fún yín, ẹ̀yin lẹ́dẹ̀ máa lead ìrun bẹ́ẹ̀, ẹ̀yin, ìyàwó yín àtàwọn ọmọ àtàwọn gàgà mẹ́ta tó bá wà ń bẹ̀. Instead tẹ́ fi máa wá máa gbẹ̀bọ̀dé torí àti jẹ́ àti mú ti yín connection tówó tẹ́ máa fi bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má try ẹ̀ náà. Kódà kódà, yeah.
Ẹ má jẹ́ ká máa hùwà ká torí pé a fẹ́ jẹ màlúù ká máa pè ní "Yes, my lord." Ẹ jẹ́ ká máa rántí wípé bó bá pẹ́, bó bá yá náà, nǹkan oníǹkan á padà sọ́dọ̀ oníǹkan. Ẹ má jẹ́ ká torí pé a fẹ́ lajú, àbí torí àtijọ́, àbí torí a fẹ́ belong sí nǹkan kan, ká bẹ̀rẹ̀ sí ní fi àparí, ká máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Bí oníǹkan bá ṣe gbé nǹkan ẹ̀ ní àwọn èèyàn tó ṣe máa bá gbé. Àwọn ará Saudi tí ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń torí àwọn ará Saudi tẹ́ ẹ̀ ń tàpá sí ọ̀run yín, tẹ́ ẹ̀ ń bá nǹkan ilẹ̀ Yorùbá jẹ́, àwọn gbé nǹkan wọn, wọ́n gbé gẹ́gẹ́gẹ́ báyìí ni wípé, ah, àwo ni o, ẹyin tútù ni o, kò gbúdọ̀ fọ́ o, o ní láti bá mi gbé bẹ́ẹ̀ ni o, o ní láti ṣe bẹ́ẹ̀. Ṣé ó wá yẹ káwa wá gbé nǹkan títí wa, ká wá gbé ká máa pò mọ́rẹ̀ torí pé a fẹ́ gbé nǹkan àjèjì ga? Kódà nǹkan àjèjì tẹ́dẹ̀ ń sọ yìí, nígbà tẹ́ gbé wá, kẹ́ lè máa mọ̀ wípé ilẹ̀ Yorùbá kì í ṣolódì anybody. A ní ìfẹ́ lára, a ní àmúmọ́ra fún nǹkan àlejò. Ní ìgbà tí wọ́n gbé ẹ̀sìn àjèjì méjèèjì dé, ṣe bá gbà àbá àgbà àfìfẹ́ gbà lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé sì bẹ̀rẹ̀ sí ní ṣe èyí tá join mùsùlùmí, èyí tá join Kìrìsìtẹ́nì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Bò kí ló dé tó wá di wípé torí pé wọ́n ti tẹ́wọ́ gbà á, tí wọ́n sì ń welcome ẹ̀, tí wọ́n sì ń ṣe tó ń listen sí, tí wọ́n fi sínú ìwà àti ṣe, ṣé ó wá yẹ kó jẹ́ àwọn ẹ̀sìn àjèjì yẹn tá a wá gbà la máa wá fi gbógun ti èyí tá a bá nílẹ̀ tán fi tẹ ilẹ̀ Yorùbá dó? Ṣebí àwọn nǹkan tó bá ta bá rò èpò kù díẹ̀ káàtó pé ibi tójú làdé lé ní irú nǹkan bẹ́ẹ̀ kò yẹ kó máa ṣẹlẹ̀, bá a ṣe máa mú yẹn kúrò, tá a máa mú another positive things tá a máa fi sí, òun ló yẹ ká mú gbọ́, not condemning your own race. Torí ọ̀rọ̀ ìníkọ́ ọ̀rọ̀ ọ̀la ni wọ́n á fi bú ọmọ yín tẹ̀lú wọn. Gbogbo ìwà tẹ́ ń wù lọ́wọ́lọ́wọ́ tí kò jọ yín lójú, tẹ́ rò wípé ẹ̀ ń ṣe the right thing, àwọn ọmọ yín, àwọn ọmọ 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 yín, wọ́n á jẹ ìtàn burúkú ẹ̀ lọ́jọ́ ọ̀la, wọ́n á sì fi ohun burúkú ránṣẹ́ sí yín pẹ̀lú. Gbogbo bàbá ṣe ń ṣe lénìí, ẹ jẹ́ ká máa rántí ọ̀la, torí ọ̀rọ̀ ẹ̀ní ìtàn ọ̀la ni. Ẹ má máa gbógun ti nǹkan ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wora yín báyìí sìn. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ kínní yẹn, tẹ́ support Mufti, ṣé Mufti òun tó ń gbógun ti Yorùbá nation, tó ń sọ̀rọ̀ sí everybody, tó ń ṣe yàmàyàmà, tó ń ṣe kínní torí ẹ̀sìn, tó lọ gbé àwọn ará Saudi wá, ṣé àwọn tẹ́jọ́ ń ṣẹ̀sìn náà kan náà wá fojú yín gbolẹ̀ nísìn? Àti jù wá lẹ bá lọ, àìtó lẹ padà bá bọ̀. Òun náà sọ fún yín yẹn pé o kì í ṣe Mufti rere, wọn lò ní àwòkọ́ṣe tó dáa. Àwọn mùsùlùmí tó ń torí ẹ̀ tó ń kúrú tó ń ga tó lọ kó papọ̀ tó ń nà ṣan tẹ́ ń nà wọ́n ńgbà náà, àwọn ni wọ́n tún wá bójú yín jẹ́ pé òwò ti position yẹn. Wọ́n ní kí ìwọ Mufti Dauda Imra, wọ́n ní kó lọ́ọ́ máa jẹ mufti ẹ̀ sí palace Olúwo. Wọ́n ní kí ìwọ àti Olúwo tẹ́lú wọn kẹjọ máa ṣe nǹkan tó bá wù yín nínú Ìwó, kò kọjá abẹ, kò dẹ́dẹ́. Ṣé kò wá tán? Ẹ jẹ́ àmọ́ akẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ ti tèmi tẹ́lú wọn. Kò sí tí ì pẹ́ jù fún yín o, àyè sì wà fún yín láti tọ́mọlúàbí yín ṣe sá. Ẹ come back to normal. Tẹ́ ẹ bá tiẹ̀ wá ń ṣe ẹ̀sìn mùsùlùmí tẹ́ ẹ gbé kan rí, ẹ má máa bẹnu àtẹ́lu ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá, ọ̀run wa, ẹ má tẹ́ bẹnu àtẹ́lu tẹ́lú wọn. Ṣe wá fẹ́ gbọ́ níbi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí? Àwọn òyìnbó tán gbé àwọn ẹ̀sìn méjèèjì wá, níbi tọ́rọ̀ dé dúró nísìnyí, àwọn gan ò mà wá pariwo ẹ̀sìn méjèèjì mọ́. Ẹ̀sìn àbáláyé tí ẹ̀yin condemn pẹ́ bọ́, òun mà làwọn western world mà dé ń promote nísìnyí. Àbẹ́yìn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Àbí ẹ̀yin èèyàn mi, ẹ̀ rí nǹkan tí mo rí ni? Ṣé ẹ kì í rí the way tí àwọn western world tí wọ́n ṣe promote ẹ̀sìn àbáláyé, traditional kínní, ìṣẹ̀ṣe? Ẹ rí bọ́n ṣe promote ẹ̀ all over the world. Ẹ wo Amẹ́ríkà lẹ́nìí, ẹ lọ wo bí àwọn ará Amẹ́ríkà, kò ń ṣe pé kíní o, kì í ṣe àwọn ọmọ Yorùbá pé kíní o, àwọn original Americana, wọn ò máa lọ, àìmọye màá lọ láwọn ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, ò máa lọ mosque mọ́ o, ìṣẹ̀ṣe màá lókùtọ́ má dẹ̀ ṣe o. Ṣó níbi tí wọn ti ṣèṣẹ̀ṣe ni? Kí ló dé tó ṣe jẹ́ pé torí tiyín ẹ àti jẹ tiyín, àǹfààní ara yín, ẹ wá rò pé lè bẹnu àtẹ́lu ìṣẹ̀ṣe ọ̀run tiwa láyéláyé? Ara ìyá ẹ̀ lẹ́ ń jẹ yẹn, ẹ sì tí jẹ́ fìrífìrí ilẹ̀ ṣì rí o. The earlier the better, kẹ́ tètè fi reverse ge. Ṣé ti wá rí i pé ẹ lè tán anybody? Bẹ́ẹ̀ ṣe ń sọ pé kinní tẹ́ ń fi bojú bojú bo àwọn ará Saudi lójú, àwọn mùsùlùmí tẹ́ ń kó sábẹ́ wọn pé kinní kan kinní kan, ìṣẹ̀ṣe ò dáa, ẹ ṣẹ́ bọ́, ẹ̀yin gọ́gọ́ lòrìṣà, ẹ ti dáná sun gbogbo òrìṣà, òrìṣà kan kó wá pa yín, òrìṣà kan ò lè gé yín jẹ. Wọ́n ní rọ́lẹ̀ pa.
Ẹ kó òrìṣà kankan jùnú wọn ló wà lábẹ́ ilé yín. Ó èmi ṣàkọ́ mo wí ṣe bẹ́ẹ̀ fi tí ara yín gbọ́. Ẹ yé máa tàn wá, ẹ yé máa ga wá, ẹ yé máa tàn wá. Àwa love Yorùbá land, everything about Yorùbá làwa love. Gbogbo ìwà àtẹ̀bá ló wà lọ́wọ́ ọmọ Yorùbá, kò sí ẹ̀yà tí kò ní tiẹ̀ lára. Tó bá wá sọ wípé ilẹ̀ Yorùbá ò bá ẹ lára mu, ó regret ẹ súnmọ́ lọ kúrò, má sọ Yorùbá mọ́, ṣe ìjorúkọ everything about your life, lọ sí ọ̀dọ̀ ẹ̀yà mìíràn tó mọ̀ pé àwọn ní the best yẹn. Kò jẹ́ dandan kó jẹ́ tiwa mọ́. Ṣùgbọ́n lémi o, bó bá ṣe wù kí ilẹ̀ Yorùbá rí àbí kọ́mọ Yorùbá ká ṣe ṣe tó ọmọ Yorùbá ní eré ìṣẹ̀lẹ̀ ayé ilé tí mo wà yìí, Yorùbá ni mí, mi kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Wọ́n fi orí mi dólẹ̀ síbẹ̀ ni, àbí kò yé yín? Ọmọ kan lára àwọn ọmọ kan ilẹ̀ Yorùbá ni mí. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, ìran Yorùbá, òun lèmi ò mọ̀ bá wọn wá, torí mi ní tàpá sọ̀rùn mi láéláé. Mi kì í ṣe ọmọ àlè. Ìwọ ńkọ́? Má gbàgbé láti bá mi subscribe, drop your comments. Ṣẹ́yìn náà rí bí Tẹ̀lú ń sì pé wọ́n padà lọ forí gbé kinní tá à ń wí wálé. A sọ fún yín.